Ó ní Ṣèyí Mákindé fẹ́ yọ Olúbàdàn kúrò
Àwọn sọ yẹn jẹta.
Wípé wọ́n ti fún kọmíṣánná fún ọ̀rọ̀ lọ́balọ́ba àtijọba àbílẹ̀ ní instruction láti fún Olúbàdàn ní query, pé query pé why tí wọn ò wá síbi ìfinijoyè.
Ah, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin àgbààgbà wa àti ẹ̀yin ọba wa, kábíyèsí ọba aládé, ẹ jọ̀ọ́, ṣé ìtafẹ́ máa bá lọ nílẹ̀ Yorùbá lílé kí governor kó máa yan ọba, àti pé kí governor máa lóun fẹ́ yọ ọba lásìkò tó bá wù ú? Àti pé mi tí gbọ́ ọ̀rọ̀ ẹ gbọ́, ó dìgbà tí gbogbo àwọn èèyàn àbí wọ́n bá gbèwé kalẹ̀ pé kíkíní kí kábíyèsí bàbá Ládọjà kan ṣe kíni kán kúrò lórí ipò bàbá wọn nìkan lókun, mo tó lè gbàgbọ́ pé nǹkan tí wọ́n sọ pé lóòótọ́ lóòótọ́ ni pé wọ́n fẹ́ yọ kábíyèsí wa bàbá wa Ládọjà. Ẹ wò, ẹ jọ, sí ní táwọn fẹ́ máa bá lọ nílẹ̀ Yorùbá lélẹ́yìí? Ṣé nǹkan tí a fẹ́ máa fèsì lélẹ́yìí, kí àwọn ìjọba kan máa láwọn fẹ́ máa yọ ọba lásìkò tó wù wọ́n, àti pé nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ àwọn Fúlàní, wọn ò láwọn fẹ́ lọ fèsì àwọn Fúlàní, wọn ò láwọn fẹ́ lọ bá àwọn Fúlàní jà nínú igbó, wọn ò ní kán send àwọn sójà kan lọ bá àwọn Fúlàní jà. Wọ́n ṣe kínni? Wọ́n ń gbìmọ̀ràn láti yọ kábíyèsí Ládọjà. Ẹ jọ, sí nǹkan tó kàn wá kù nìyẹn? Ẹ wo, ẹ wá nǹkan kan fìdílé kẹ wá gbọ́ nǹkan tí Oríyọmí Hamzat àti àwọn olólùfẹ́ wọn, kẹ wá lọ gbọ́ nǹkan tí
Kí ni wàá ṣe Fáyọ̀sé gan? Ṣé ta ni san salary iṣẹ́ tí Fáyọ̀sé ń ṣe? Ẹ ti á dòwìwí báyìí sí kàpínlẹ̀ Ọ̀yọ́ lọ́rùn pé irọ́ burúkú, afọ́jú irọ́ leléyìí. CCI ti sọ̀rọ̀ pé kò yẹ kó rí bẹ́ẹ̀, torí ní nǹkan bíi ọwọ́ ìyálẹ̀ ta àná nínú ìròyìn yẹn tún bọ́ ta tí Fáyọ̀sé sọ pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ti bẹ̀rẹ̀ ètò láti yọ Olúbàdàn kúrò nípò nítorí pé kí wọ́n wá síbi ayẹyẹ ìfinijoyè wọn ní Adéjọ́ ní.
Bí ẹ lè sọ̀rọ̀ fún ẹni tó sọ̀rọ̀, ó nígbà tẹ́ni tó sọ̀rọ̀ bá ní èmi ò sọ orú rẹ o, á wá carry out investigation.
Ẹ wá tún sọ pé ẹ fẹ́ dá kínní nǹkan ẹ̀sìn sọ́jọ́ mi torí ìnákúnà tẹ́ ẹ fẹ́ ná. Ẹ wá ní ₦1.5 billion láti ṣe ìranù. Ìbò wọn gbà kí wọ́n fẹ́ wo ọ̀nà wo làwọn ó gbà lo owó yẹn ní tí wọ́n ń ṣe bọ̀tí òjò àwa lójú. Àwọn tí wọ́n ń ti gómìnà ní problem rẹ̀ torí pé a níjà láàrin ara wa.
Láti mọ̀ pé lóòótọ́ ni, ṣùgbọ́n káwọn mọ̀ pé lóòótọ́ o, ẹni tó sọ̀rọ̀ sọ̀rọ̀ jáde.
Ọ̀yọ́ government denied alleged plan to remove Olúbàdàn.
That is one. CCI àtakò two, all Ìbàdàn wọn tako three. Ẹyẹ wàá dá wa dúró náà. Ẹni tó sọ̀rọ̀ yẹn àwa lọ ṣiṣẹ́ lé lórí pé ṣé ó rí bẹ́ẹ̀ tàbí ò rí bẹ́ẹ̀. Ó ló bá gbé ọ̀rọ̀ 50 billion jáde ńgbà yẹn, so àti lè sọ pé báyìí gọ́ọ̀mẹ̀ntì, I mean, what do you expect?
Ọ̀rọ̀ 50 billion ti rí.
Ẹ so a ṣiṣẹ́ lé lórí ni.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Mo wà meeting kan, mo gbọ́rọ̀ tẹ́ ń sọ yẹn.
Ẹ bá tún bẹ́ẹ̀ ta méjì ọmọ ẹni kò sí.
Torí báwa èmi iṣẹ́ Ìbàdàn ni.
Torí pé ọmọ Òṣogbo rẹ̀ wà máa dá sí ọ̀rọ̀.
Ee, o ṣe àyè kí ni súnmọ́ àwọn aṣọ̀rọ̀ òbílẹ̀ bàbá wa ni mọ̀lẹ́bí bí jọ̀ rẹ lọ.
1862.
Ṣe rí four stages ní ọ̀rọ̀ wà. The first stage la ń pè ní misinformation. Ṣe rí misinformation yẹn, ó ní irọ́ tí àwọn èèyàn gbé kiri láì jẹ́ pé wọ́n fẹ́ fi ṣe bí tàbí wọ́n fẹ́ fi ṣèkà, tẹ́pọ́n kan gbé kiri. Mo ṣe ẹni tó gbé jáde gangan, disinformation ni, torí òun gbé jáde láti dá rúdurùdu lẹ̀ tàbí láti dá wàhálà lẹ̀ tàbí láti dá òfò tàbí ìdààmú lẹ̀. Òun gbé jáde tí aláwọ̀ tó ń gbé yòókù yẹn, misinformation ni, but ẹni tó gbé jáde gangan, ó ní intention, Ó lérògbà tó fi gbé jáde.
Ó lérògbà.
The second one ló ní disinformation. Ṣẹ́rẹ́ tó gbé jáde yẹn gangan, disinformation ni látọ̀dọ̀ tiẹ̀, but misinformation làwọn tó ń gbé káàkiri tọ́wọ́n wọn ò mọ̀, wọ́n kàn gbé láì mọ̀.
Mo kì í ṣe fún mi làwọn gbé, kì í ṣe fún bí.
Wọ́n gbé fún bí, wọ́n gbé fún rí, àwọn kan gbé kiri tiwọn.
Wọ́n kàn tán.
Ṣé àwọn pé kíni kan ní infodemics? Ṣé ní infodemics ẹ, ó ní when information become epidemic like COVID-19 tó wà Epidemic tó ti di àjàkálẹ̀ àrùn.
Àjàkálẹ̀ àrùn.
Now, ṣé ní infodemics ẹ, ó ní ọ̀rọ̀ tó ti di àjàkálẹ̀ àrùn tó lè dábì sílẹ̀ lójijì, tó lè dá ìdààmú àti òfò sílẹ̀, Torí pé ó máa dàbí bọ́ǹbù ni tó kàn rí iná lójijì tó dẹ̀ ṣe boom.
Òfò.
Ṣé ní ẹlẹ́ẹ̀kẹrin, ó ní fake news. Ṣé ní fake news, ọmọ ìyá disinformation ni, ṣùgbọ́n òun wà fún ibi ní tiẹ̀ ni. Ẹ gbọ́ mi?
Iṣẹ́ bí wọ́n rán.
Iṣẹ́ bí ni. Ẹlẹ́ẹ̀karùn-ún sáà, ó ní wọ́n fly kite. Ìjọba ní wọ́n fly kite. Ìjọba kan sọ pé irú 5,000 notes ẹgbẹ́ jáde ní ìsìn tẹ́lá wò gbé jáde mọ́, wọ́n fly kite. Táyé bá gbàjẹ́, wọ́n á gbé jáde. Táyé bá kọ́ ọyìn sí, wọ́n aláwọ̀ mọ́ ń pa ẹ̀. Àwọn fly kite ni. So those are the tó bá wo ìtọ́ gbé jáde yìí, bàbá, ẹ wá wò pé category wo ló belong sí. It belongs to number one, infodemics, because láwọn àwọn kan ti ní ara wọn ní di paper.
Lórí ọ̀rọ̀ yìí.
Lórí ọ̀rọ̀ yìí, infodemic ni, because ó lè dá epidemic sílẹ̀. Epidemic kò ní epidemic of chaos and anarchy ló lè dá sílẹ̀. So èmi tí pé tí ìjọba bá rí pé lóòótọ́ àwọn ò sọ bẹ́ẹ̀, ó yẹ kó sue Fáyọ̀ṣe for incitement,
Àjàkálẹ̀ àrùn.
Ṣe é rí i pé ó ń balance?
Inciting for civil disobedience, civil unrest and cyberbullying, everything like kan wọ́n ti Wọ́n ti tẹ̀ wọ́n.
Wọ́n pè lẹ́jọ́.
Ó mà láì personality
Ṣé wọ́n ṣáàjì wọn fún bàbá rẹ̀? Ẹ̀yin wọn gbọ́dọ̀ ṣáàjì Fáyọ̀ṣe fún.
Ó mà láì personality.
Ó mà láì personality governor. He lied against the governor, so he should be taken to court.
That is tí ó bá sọ pé kò rí bẹ́ẹ̀, ẹ fi close yẹn.
Ẹ tó mo ti ní òrì bẹ́ẹ̀, so wọ́n gbọ́dọ̀ take it to court.
Wọ́n sọ pé kò rí bẹ́ẹ̀.
Ẹ wá prove ẹ̀.
Now, báwo ṣe lè ṣe kìíní kan? Sometimes wọ́n ní the sense of Ishaka understand the times and seasons. Wọ́n ní àwọn ọmọ Ishaka, wọ́n máa ń mọ ìgbà àti àkókò. Ìtumọ̀ ní pé wọ́n ní ojú inú tó fi máa ń wo bí nǹkan bá ti ń lọ nínú ọ̀rọ̀, nínú ìṣe, nínú ìwà. Wọ́n máa wò pé bóyá nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ rèé. So ìgbà nígbà bá sì rò bẹ́ẹ̀, a máa rí bẹ́ẹ̀.
Ọgbọ́n tí mo
Only the sense of Ishaka, àwọn tó bá ka Bíbélì dáadáa, wọ́n máa wo season at the time. So tẹ́ bá wo tí fọwọ́ ṣe ó ṣe ẹ̀wọ̀n ní 20 billion Ní kò rí bẹ́ẹ̀ fún mi.
rí bẹ́ẹ̀. Ó sì
Ó ṣe ṣe kó wo iṣẹ́, ìsọ̀rọ̀ sí, ìhùwàsí àti àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ láti rò pé àbí èròǹgbà wọn ní Àbí èròǹgbà kọ́.
láti ilẹ̀ àwọn ṣe ẹgbẹ́ mo sọ pé ẹ̀mọ́.
Ṣé I understand? Ifá ṣe gbogbo Ifá ṣe is Ifá ṣe is so erratic in the use of words.
Bàbá o. Erratic.
Ó erratic gan. So you understand? And oftentimes reckless. Àwọn ọgbà tí Buhari tó ní Buhari ti kú, àwọn ọgbà tí kí ló rí àgbẹ̀ àbí tí Jonathan àbí kí ló kọ́ ọkùnrin tó ló kú yẹn kẹ́ni is dead, is dead, is no more. Buhari náà ni olóòlò ló sọ́jà ní.
Àrùn kó tó di pé kò gbọ́.
Wọ́n tẹ́ bá wọ ọ̀rọ̀ wèrè ńgbà míì. So you understand tí mo sọ? When a madman speaks, sometimes there's always an iota of wisdom or iota of sensibility can take out of it.
Ìyá máa Or be prophetic
Ṣé you understand? Ọmọ iṣẹ́ mi kan ló fẹ́ travel tí yóò rẹ̀ ní òní travel, òní lọ, òní lọ, òní lọ. Wọ́n ní ọmọ yẹn náà burú fún a little bit ló bá lè travel pẹ̀lú mọ́tò yẹn. Ìgbà tí mọ́tò ṣe tẹ́lẹ̀ bá ní ẹ̀ máa lọ ọ̀ rí dídọ̀ rẹ̀. At the end of the day, ìgbà tó máa ń bá mọ́tò láti lọ́ọ́ So ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ tó sọ̀rọ̀ yẹn, ṣé you understand tí mo sọ?
Ṣe é kó wà prophetic.
Ó ní message. Are you following me?
Gbogbo ẹ̀.
Mo ti fẹ́ padà.
Ẹ gbọ́.
Mo ti fẹ́ padà tó.
We really need message.
Research.
Ṣé you understand tí mo sọ? But I want Fayose to be sued.
Òun Fayose to be sued.
Yes, the governor of Oyo State has done wonderfully enough. Wọn à ní fọwọ́ ara wọn bá nǹkan tó ń ṣe jẹ́.
Kan sue Fayose.
Kó sue Fayose o. Wọn à ní fọwọ́ ara wọn bá nǹkan tó
Tó bá ti sue Fayose, it's a conviction.
Tẹ̀sí láti náwó Ọ̀yọ́ State síbẹ̀ nǹkan.
Ó máa gbọ́ àwọn ìdílé Ọ̀yọ́ State, Ọ̀yọ́ State.
Wọ́n àti àlẹ́ náwó Ọ̀yọ́ State àní Minister of Justice.
Minister of Justice.
Wọ́n gba salary tẹ́lẹ̀.
Wọ́n gba owó.
It's a special money.
Wọ́n fẹ́ dá epidemic of chaos sílẹ̀ ni.
Infodemics.
Infodemic, wọ́n fẹ́ dá epidemic of chaos sílẹ̀ ni. We will not allow it. The Olúbàdàn is well loved by the people.
Bẹ́ẹ̀ni.
He is a semi-god. The governor is well loved by the Oyo State people. He is an achiever. Are you getting what I'm saying? So àárín àwọn méjì tí ìfẹ́ pọ̀, but don't mind, don't forget that Ibadan holds the imperial majesty highest. He is a semi-god to them. His word, ẹ̀mẹ́tí David sọ, only once he spoke and twice I heard, the power belongs unto God. So ọ̀rọ̀ Olúbàdàn tó bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, òun gbọ́dọ̀ márùn-ún. Ẹ gbọ́n tí mo sọ. So between the two of them, they are lovers of the people. Ẹ kàn ṣe jẹjẹ.
Ṣé CCI lè sue Fayose?
No.
No.
CCI kọ́ ló accuse.
Wọ́n ṣe tí kọjá yìí ọ̀tí tó bá tó sùn ẹ̀.
Òṣèlú.
CCI kọ́ ló
Èmi náà.
Báwo ṣe tí accuse, but CCI ṣe ìjọba kan ìjọba fẹ́ràn ọmọ sí oríta mẹ́sàn-án, wọ́n kàn ń ṣojú ọmọ ẹ̀.
Ó kẹ́ ẹ máa expect pé wọ́n sue Fayose títí ọ̀tún la.
Tí wọ́n bá sue rẹ̀, àwọn nọ́mbà.
Fayose is reckless. Ọmọ tó ṣẹlẹ̀, báwo ṣe fẹ́ gba ìbò governor Ṣèyí Mákindé jẹ́ lọ́wọ́ ṣètì wọn.
Owó ṣé wọ́n ṣe tọ́ta? Ṣé wọ́n ṣe tọ́ta àmọ́ ni àbẹ̀wò ni?
Ó fẹ́ sọ wọ́n lẹ́nu káwọn alábàdàn bá lè kọ́ sí wọn.
Ẹ bí wọ́n kọjú sí wọn náà, ṣé wọ́n ṣe tọ́ta àmọ́ ni?
Wọ́n lọ sọ tọ́ta.
Ẹgbẹ́ dágbére
Ọjọ́ mi tẹ́ rí ni o, ṣé ti north tí wọ́n
Bẹ́ẹ̀ni, sọ̀rọ̀ ló ti lọ rí.
Ẹ̀rí kan tí mo rí bẹ́ẹ̀ ni pé ẹni tẹ́ bá mọ Òṣùkò tipẹ́, irú bàbá yóò jù mí lójú nípa ìwà wọn. Ìgbà tí wọ́n ṣe first term lẹ́kìtì State, àwọn ìṣòro wọn sáwọn lọ́balọ́ba àti ìwà wọn kò ń bẹ́ẹ̀ di sí i. Bó ti fẹ́ fún mi lára wípé ta ló jágbóde gbàǹbí tó fi di pé Ayọ̀ Fáyọ̀ṣe tó ń tojú bọ̀rọ̀ Ìbàdàn àti Ọ̀yọ́ State, torí ìgbà kan náà ló ń tọpinpin ìgbésẹ̀ tí gọ́fúnà Ṣèyí Mákindé ń gbé, bí wọ́n ṣe ń lọ bá Àtìkù, Fáyọ̀ṣe ní ọ̀kọ́ gbé jáde gbà, bí wọ́n ṣe gbowó, Fáyọ̀ṣe ní ọ̀kọ́ gbé jáde gbà. Mo wá rí pé nígbà tí lè wá ṣẹlẹ̀ tí Fáyọ̀ṣe ní wàmì kan tí ó gbà wọ̀ Ìbàdàn, ó ní gbogbo lòun lè gbà wọ́ ẹ̀jẹ̀ ń gbà bí ọ̀rọ̀ lọ́balọ́ba wọ̀ ló wá ń sọ wípé Torí pé kábíyèsí Olúbàdàn of Ìbàdàn land wọn ò sí kalẹ̀ nígbà tí wọ́n fẹ́ fún àwọn ọba yẹn jẹ, ipe governor fẹ́ lọ́ọ̀dí ìyún òun àti yọ Olúbàdàn láti gbadé lórí wọn. Now, sometimes táwọn bá sọ̀rọ̀ fún mi, èmi máa bèrè question kan lọ: níbo lórí source information yẹn? Ibo ló ti gbọ́rọ̀ yìí kó ní pẹ́ ń tàn kalẹ̀? Bó ṣe wá sọ́gbàrà láǹtẹ̀ mi rí tí ó sì kó sọ lánàá, ó sì ní káyọ̀ wípé ẹ́ kí ló fẹ́ ṣẹlẹ̀ yìí? Sọ lè jó ìtọ́sá àbí irọ́ ni? Gbàrà tó wá di àárọ̀ tí mo rí pé wọ́n fún lẹ́sìn òjò tutù pé Fáyọ̀ṣe dákunjọ, ọ̀rọ̀ Ìbàdàn tó ń tọ́ ìmọ̀ tó ń sọ pé gómìnà fẹ́ ń pètè láti yọ gbadé lórí Olúbàdàn, kì í máa sọ òótọ́ ọ̀rọ̀ mọ́ nípa wọ́n mọ̀ dàbàdàn rú o. Ẹ sì máa wo o, gbogbo bíi tí sáwọn Fáyọ̀ṣe ti rógolo jù, Ìbàdàn ni o. Bẹ́ẹ̀ ni mo lè sọ lónìí, ọkà wọn kàwé Ìbàdàn, ó ní Ìbàdàn wọn lọ. Most business enterprises wọn, Ìbàdàn wọn ti ṣe. Èmi ọ̀rọ̀ I expect wíyàn bẹ́ẹ̀ kó máa jù kò sí Ìbàdàn, because tá ẹ bá wò dáadáa, tá ẹ bá lọ wo profile Ayọ̀ Fáyọ̀ṣe dáadáa o, àwọn àti late Akérédolú, wọn ò lè fi Ìbàdàn ṣeré. Tí n bá pè wọn lọ́mọ Ìbàdàn torí pé wọn ò lágbo lẹ́ńbì ni, èmi ò wá expect ẹ̀ ń tẹ́ pé Ìbàdàn ti ṣe olóore, tẹ́ pé Ìbàdàn náà ò ti rógòlò, ògo rẹ ti tàn nígbà tẹ́ ń tẹ́lẹ̀ àwọn àbá Adédìbú kiri. Àbá Adédìbú náà advice wọn pé lọ́mọ ṣòṣèlú rẹ lẹ́kìtì.
Ah, point of correction.
Ọgbọ́n ni o.
Observation. It's not point of correction, but let me put it this way: observation.
Ok.
Kì í ṣe Fáyọ̀sí gan-an ló rògòlò n'Ìbàdàn. Bàbá Fáyọ̀sí.
Bàbá tó bí wọn.
Òkú ẹ̀ náà gbé lu Èkìtì, kì í ṣe páàyè ẹ̀ láti Ìbàdàn bí.
Spotless náà máa ń gbé bàbá.
Ìbàdàn bàbá ẹ̀ ti rógòlò, Ìbàdàn bàbá ẹ̀ ti ráyè ṣe.
Ìbàdàn bàbá Fáyọ̀ṣe ráyé.
Bó ṣe rí nu.
Ẹ wá máa wọ sọ wáyé tó lẹ́tọ̀ọ́. Ẹni sùúrù, mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀, ẹ sọ sí.
Kọ́ bàbá dọ̀jẹ́ o.
God bless you.
Ẹni sùúrù.
Èmi ẹ̀kọ́ bàbá kì í ṣe kọ́ bàbá dọ̀jẹ́ o.
Máa wú lọ.
Ẹ kọ́ bàbá náà jẹ.
Máa wú
Ẹ kọ́ bàbá dọ̀jẹ́.
Sọ ọ́ sáré pé lóore.
Bẹ́ẹ̀ni, máa wú lọ.
Bó ṣe ju òkú yẹ.
Bẹ́ẹ̀ni, máa wú lọ.
You don't have 100% assurance pé wọ́n ló pa.
Problem ibi tí mo kò sọ́sọ́ jọ lè fẹ̀yìntì.
Ah, why do you want You don't have 100% assurance.
Sáré fẹ̀yìntì, sáré fẹ̀yìntì.
A ní assurance pé wọ́n ló pa. A ní assurance pé òótọ́ ló sọ.
Mo bọ̀ fẹ̀yìntì.
Ó wà láàrin òun àtọ́jọ́ ń sọ̀rọ̀.
Ní ọ̀sọ̀rọ̀ kan tó pa mí lẹ́rìn, onítẹ̀yà bá fún ọ ní ọ̀rọ̀ kan, wàá wá béèrè pé kí ni source.
Source information.
Tó bá ṣe journalist lọ bí yóò rẹ́rìn pé wọ́n wájú ẹni, because number one law of journalism.
You must not discuss your source.
Ọba àmọ́ gbá mi létí mọ̀ bí ọ̀rẹ́ rẹ̀ ni.
Number one law ni.
Number one law ni. Bọ́ source àti wẹ́jọ wà ní kò sí nǹkan tó ṣe. Two, èèyàn mọ nínú news analysis tàbí news reporting, èèyàn mọ preempt. Tó bá rí báyìí, wọ́n lè rí báyìí, kíní kan ẹ̀ẹ́dẹ̀gbẹ́ news yẹn jáde.
Ó speculate nìyẹn.
Yà, èèyàn mọ.
Preempt, ó speculate.
Yes, exactly, only preempt.
And no, it's not. We will not take it as speculation.
Speculation.
No, do you know why we
Ọkàn ló another kìíní ni.
A máa condemn Fayose in totality.
That is
Tó bá jẹ́ pé ọ̀rọ̀ 50 billion tó sọ́njò ní zero ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ó tú àṣírí láàrin adẹ̀rí nǹkan kan lọ́mọ yìí fẹ̀yìntì sọ́ọ́jẹ́ sọ kìíní kan fún Fáyọ̀ṣe gbàgbọ́, Fáyọ̀ṣe àgbọ̀ gbàgbọ́ Fáyọ̀ṣe. Of course, ọ̀nà ò sọ pé kì í wọ́n sọ pé kì í ṣe 50 billion ṣẹ́gẹ́tì ẹ̀. Wọ́n kàn jẹ́ ká mọ̀ ìpè 20 dúró síbi kan láti wá síbi ni ẹ àwa nìyẹn. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé bí kíní yìí ṣe ń lọ, you understand, Fáyọ̀ṣe ó ti tàn mọ́lẹ̀ sí nǹkan kan. Let me say this to you lẹ́nu, tó bá ṣe pé nǹkan tá à ń rò, Ọlọ́run bá ní kí nǹkan yẹn work ní next year, kó lọ́njọ́ kó jẹ́ kí nǹkan yẹn kó work. Headquarter wa la wà yìí, so ẹ mọ̀ sọ mi pé ní, but we are all from Ìbàdàn, headquarter wa ni, you understand?
Headquarter sílẹ̀ Yorùbá.
1862 ní Ìbàdàn ti di headquarter. So bí mo ṣe wà yìí, ọ̀gbẹ́ni tí n dáàrò bá wọlé, wọ́n lè contest ń bì. Headquarter wa lájọ wà yìí. Ẹ kò sí pé kí ni o.
Kò sí kí ni.
O ní contest.
Wọ́n ní contest díẹ̀ sí èjì àjọgbà ni wọ́n jọ sáì bí fún gbogbo wa, wọ́n jọ sáì bí fún gbogbo alẹ́ 1862.
Bàmú ìwà.
Wọ́n jọ sáì fún gbogbo alẹ́ 1862 ni.
Bàmú ìwà.
Wọ́n jọ sáì gbogbo
Ẹ bá ọba àgùntàn wọn contest bí.
Níbí wọ́n jọ sáì fún alẹ́ 1862 ni.
Ẹ mọ gbọ́rọ̀ rẹ, ọmọdé ọba jogún kó tu.
Ìtàn kan kí n lọ kí mo gbọ́.
Wọ́n gbà ń sáyìn fàṣẹ wọ́n wà mẹ́gbà náà.
Ẹ̀yìn síbẹ̀ àwọn bàbá ńlá bàbá mi wà nígbà tó
Àwọn bàbá láàrin olóòótọ́ wọ́n tàn ọ̀jẹ̀ ní.
Ìwé tí wọ́n tọ́ bọ̀ sí wà dí sí.
Ṣé sọ kí ni kan fún ọ? Kò sílùú tó dé láyè tí wọ́n bá ní afọ́n citizenship, ó tún yàtọ̀ sẹ́ńtì bí bẹ́ẹ̀ kankan. Ṣé wàá yìí ọ̀tàn rẹ lórí nǹkan ẹyọ kan làwọn afárá máa ń lù yìí wọ́n sọ pé bóòlù ni ti ń jẹ́ o, mo fẹ́ láti rí i tó yẹ bá kọ́ ni pé rárá, Ìbàdàn ni wọ́n bí wá sí àgbọ̀ mọ́ bàbá wa pẹ̀lú àbá mọ́ nìyẹn.
Wọ́n gbé bàbá àgbẹ̀ láwọn olórin bàbá àyàrí ni.
Èmi mọ̀ so tí Báyọ̀ ṣe sọ ó wò bẹ́ẹ̀, tọ̀rọ̀ Yorùbá máa lọ lábẹ́nú, tí ò bá lọ kò ní sọ jáde. Now responsibility wa wà sí láti pé kí ìjọba sọ pé no o, ìgbò tí Fáyọ̀ṣe sọ àṣẹ ni o, ẹ mọ̀ pé wọ́n lè sọ bẹ́ẹ̀. Gómìnà àwọn sísè alẹ́ sọ pé Fáyọ̀ṣe mọ́tò wọn bọ̀ bí o, ṣùgbọ́n dá mi lójú pé kò sẹ́ni tí ò ní mú ọ̀rọ̀ yẹn lọ pé ẹ jẹ́ àmọ́ wò ó ní làgbá wọn á máa wò báyìí, wọ́n á fọwọ́ lẹ́rán, wọ́n á máa kíyèsí ọ̀rọ̀ tó sọ àti tí bá ń tẹ̀lé ni wọ́n fi mọ̀ bóyá kíní rí bẹ́ẹ̀ tàbí kò rí bẹ́ẹ̀. Bọ̀ kẹ́ sọ pé total zero, no sir, kò sẹ́ni tí ó sọ.
Ṣé wàá mọ̀ pé tó wá hun nǹkan bá ká wá wò báyìí, ẹ tó bá hun nǹkan báyìí lábẹ́lẹ̀ sáyẹn pé Fáyọ̀ṣe ti fún Lucky kó sá wọlé.
Ẹ bẹ́ẹ̀ ni, àfẹ́ kó ṣẹlẹ̀ náà ni.
Iná ni iná ló fi jáde nínú pépà lónìí.
Tó bá yẹ pẹ́rù nǹkan bá wà lábẹ́rẹ́, ó ti dá báyìí, kò lè ṣẹlẹ̀ mọ́.
Ẹ ṣe.
Ẹ kò lè ṣẹlẹ̀ mọ́.
Kò fẹ́ kó ṣẹlẹ̀ náà.
Àwọn ò fẹ́ ṣẹlẹ̀ rárá.
Ẹ ń dá sọ náà nìyẹn. That is it.
Ṣẹlẹ̀ àmọ́ pé gómìnà Ṣèyí Mákindé lè má hurú ẹ̀ rárá.
Àtọ̀.
Wọ́n lè má ronú lọ bẹ̀ rárá. Ó ní Ṣèyí Mákindé fẹ́ yọ Olúbàdàn kúrò
Àwọn sọ yẹn jẹta.
Wípé wọ́n ti fún kọmíṣánná fún ọ̀rọ̀ lọ́balọ́ba àtijọba àbílẹ̀ ní instruction láti fún Olúbàdàn ní query, pé query pé why tí wọn ò wá síbi ìfinijoyè yìí tán rán yàn wá.
A ti sọ yẹn.
Pé lẹ́yìn tí wọ́n bá wá dáhùn query tán, wọ́n wàá bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lórí bí wọ́n ṣe pé kí wọ́n lọ rọ́ọ̀kún léná gẹ́gẹ́ bí ọba aládé nípínlẹ̀ Ọ̀yọ́.
Láti suspend
Ó sọ pé Speaker Ọ̀yọ́ State House of Assembly Ògúndòyìn, ó ní ọ̀rọ̀ àjọsọ pẹ̀lú kábíyèsí Olúbàdàn lẹ́bàdàn, pẹ̀lú aya gómìnà àná, Chief Mrs Florence Abiola Ajimobi, láti pàdé àpò pọ̀ gbé owó ńlá kalẹ̀ pé ẹ lọ yọ Ṣèyí Mákindé nípò kó náà di gómìnà àná, ẹ lọ bẹ̀rẹ̀ iṣẹ́ kíákíá.
Débọ̀. Abiola.
Àwọn nǹkan tá à ń rí, ẹ̀yin súnmọ́ kínní o, ẹ kọ́ ju àkọ́kọ́ ta kẹ́ bá ń kà ní nílé ìgbìmọ̀ asòfin sà ń tà mọ̀, there is not always smoke without fire.
Definitely, bó ṣe máa rí.
Bí nǹkan kan ò bá ní ṣẹlẹ̀ tó jọ, àní mọ́ gbọ́ àwọn nǹkan kan.
Bẹ́ẹ̀ni.
Ẹ kọ́kọ́ ka eléyìí, honourable speaker ń túngbò wọn ṣe, ẹ kà á jáde, ẹ dẹ̀ gbẹnu sí mic.
Public.
Ẹ lè fa mic yẹn mọ́ra.
Ẹjọ, ṣé lè ṣé no before kẹ́tọ́ kà, ẹjọ, ṣé original ni kìíní?
Original.
Sọ gbé síta ni.
Ok, èrò ẹ̀yin ẹ má Ẹ̀yin lẹ èmi mo ṣe mistake, logo Ọ̀yọ́ State ni.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ ó lè jẹ́ fake o.
Ènìyàn lásán.
This is one of the letterhead paper of one of the honourable members.
Ènìyàn
Ọkọ̀ orúkọ ara ẹ̀ síbẹ̀, Gbénga Oyèkọ́lá.
Láti Ọ̀yọ́.
Àtìbà ló ń sojú.
Àti ń fa bọ̀. I, Honourable Gbénga Oyèkọ́lá, Chief Whip of the Ọ̀yọ́ State House of Assembly and member representing Atiba State Constituency, hereby issue this public statement following the meeting held today by members of the Oyo State House of Assembly at the governor's house. Arising from the said meeting, it was discovered that some agents of disunity are working to set the Oyo State House of Assembly against the governor and the government of Oyo State. It was revealed that the Right Honourable Speaker Adebo Ogundoyin was invited by the Olubadan of Ibadan land after he, wọ́n wá bracket here, the speaker had earlier gone to seek the Kabiyesi support for his governorship ambition. According to the speaker, comma, the Olubadan advised him and offered to secure the House of Representatives ticket for him under the APC, along with the necessary funds to prosecute the election. The speaker stated that he declined the offer. The speaker further disclosed that he was again invited by the former First Lady of Oyo State, Chief Mrs. Florence Ajimobi, on the same subject matter. He said he was offered money but declined and did not collect anything from them. I, comma, Honorable Gbenga Oyekola, comma, hereby completely disassociate myself from any arrangement or activity that has the potential to disrupt the peace of Oyo State. I was never invited, never consulted. I was not part of any such meetings or arrangements. I cannot and will not be disloyal to my boss, His Excellency Engineer Seyi Makinde. I reaffirm my unwavering loyalty and support for Governor Seyi Makinde, his government, and his party. I remain firmly committed to the peace, unity, and continued progress of Oyo State. I vote for peace in Oyo State at all times. Ọmọ ọkọ ni mí, èmi kì í ṣe ọmọ àlè Ọ̀yọ́ State. Wọ́n kó tiẹ̀, wọ́n á fi dúdú ni wọ́n fi gbé láàrin. Signed, Honourable Gbenga Oyekola, Chief Whip, Oyo State House of Assembly, member representing Atiba State Constituency.
Àkọ́kọ́ nìyẹn, ó tún kù.
Àwa wà mú kọ̀ọ̀kan àbí.
Wọ́n wà tí òun náà sọ̀rọ̀ bílẹ̀ náà ṣe sọ̀rọ̀, ṣùgbọ́n kì í ṣe pé òun tẹ̀ tiẹ̀ sórí letterhead paper. Ẹgbẹ́ lè kú ọ̀nà eléyìí lágbára pọ̀ ní tiẹ̀, eléyìí lágbára pọ̀ ní tiẹ̀. Ọmọ Olúbàdàn gangan lọ́kọ̀ yẹn. Ẹ jẹ́ àkọ́kọ́ wò kejì náà.
Gbé sójú screen, ẹ kà. Gbogbo bá a ṣe ń ṣe yìí, ojú Fẹ́mi Balọ́lá àti pásítọ̀ ni ẹ máa ṣó ẹ fèmí lẹ̀ o. Ṣé ẹ lè gbé ni?
Orí wọn ò pa lásán fa.
Wọ́n mọ̀ ṣe.
Iṣẹ́ tí wọ́n mọ̀ kọ́ mọ̀ lórí wọn.
Honourable Speaker.
Yeah.
Kọ́mi Fẹ́mi Balọ́lá.
Bàbá, lẹ́tà àkọ́kọ́ yẹn lè díẹ̀. Gbẹ́ngà Oyèkọ́lá, tí ò bá jẹ́ second term wọn, á jẹ́ third term tí wọ́n ti wá síbẹ̀ yẹn ní Atiba State Constituency ni wọ́n ti ń wá. Ọ̀yọ́ ni wọ́n ti wá náà represent. Lẹ́tà tán kọ yẹn ṣé ò wípé tí ò bá sí nǹkan kan, irú lẹ́tà yẹn ò lè jáde. Ó fi hàn wípé àwọn ọwọ́ kan wà tó ń lọ lábẹ́nú.
Ọ̀dà, ọ̀dà.
Wípé
Ẹ kọ́kọ́ fi kejì yẹn lẹ̀ ká kú parí ẹ̀ papọ̀. Èmi ò ní time ìfẹ́ pẹ́ lórí ọ̀rọ̀ yìí rárá.
Abọ́dọ̀ pẹ́.
Kì í sọ̀rọ̀ táwọn gbà bí ẹ ń gbàgbọ́.
Ọ̀yọ́ State, no, Ọ̀yọ́ State lélẹ́yìí o, abọ́dọ̀ yanjú ẹ̀ kódà.
Is it material, this letter? Ẹ̀yà ẹ̀ka ẹ̀ka.
Ẹ wọ́n ní post Ṣọlá Ládọjà replying to Tijani 011 and Agbenga Oyekola 1. I was the one who took Debo Ogundoyin to Kabiyesi, my father. Okay, ọ̀rẹ́ ni wọ́n, mo ti rántí. Because he begged me to. Dear Chief Whip, you have just been used as a tool by coward and liar. I will release receipt if Debo doesn't do the right thing. All because of his service ambition to be governor. Ah, nǹkan lọ lọ́yọ̀ State o.
I will release what?
Ó kàn sọ náà ni ó ṣe "I will release receipt." Receipt yẹn tó mi bí reply nǹkan tí honourable Debo Ogundoyin tí wọ́n
No. You don't know what you are saying.
Receipt yàtọ̀. Receipt, you don't know receipt.
Receipt go with money.
Every receipt is a proof of purchase or proof of transaction.
Tó bá ti gbọ́ receipt, owó ni.
Only receipt.
Ẹ dúró, ẹ jẹ́ àṣẹ báyìí: connotative or denotative meaning.
Receipt means something.
Why do you take it to connotative?
Okay.
Why not denotative?
Okay, Kaku, I will release receipt if Debo doesn't do the right thing, all because of his service ambition to be governor. Ṣé ẹni tí mo mọ̀ ni mi ì mọ ẹni yìí rí, ṣùgbọ́n mo mọ̀ yìí pé ọmọ kábíyèsí kan wà tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀.
Kan tó wà bí ni kò dì wọ́n sọ bó o mọ̀.
Mo gbé láti ilẹ̀ ni tó jẹ́ ọ̀rẹ́.
Listen, I was the one who took Debo Ogundoyin to Kabiyesi, my father.
Iná ni.
So o ti sọ already, kò ní kò go to
Because he begged me to.
Let me start from the beginning, Pastor.
Dear Chief Whip, you have just been used as a tool By a coward and liar.
as a tool by coward and liar.
I will release receipts if Debo doesn't do the right thing.
Right thing.
So now, àwọn ọ̀rọ̀ kan ti kókó ń bẹ̀ yẹn. Coward and liar. You have been used as a tool.
Pé wọ́n wọ́n lo Oyèkọ́lá.
Ta ló lo Oyèkọ́lá as a tool? You understand? That who is coward?
Ẹ máa gbọ́.
Who is liar?
Ẹ̀yin ẹ má gbàgbé.
What are we going to release? Receipt. If Debo doesn't do the right thing. So what is the right thing?
Good, ẹ máa gbọ́.
The receipt of what?
Ẹ máa gbọ́, ẹ̀yin yóò máa béèrè, yóò máa follow. Ṣùgbọ́n Èmi ò wá tú láti ilẹ̀.
Èmi ọ̀rọ̀ ayé ni.
Ṣé rí, àní ọmọ kábíyèsí kan wà.
Fẹ́mi àní
Ẹ jẹ́ àlọ́ oníròyìn mi jàre.
Ṣé rí ọmọ kábíyèsí kan wà, òun àti Debo ọ̀rẹ́ ni wọ́n. When I was with Debo,
Anxiety over opposition future as ADC.
Ah, ní di ADC báyìí o. Ah, AD inú gbó ní KDC gbogbo ADC Ọ̀yọ́ State ní àlàáfíà ni.
Kí ló dé?
Ṣé ẹ rí transaction kan lọ, à ń gbowó fún rẹ ni, àgbowó fún rẹ ni.
You are not talking.
Ó ń lọ lọ́wọ́ lórí ọ̀rọ̀ bá ṣe yọra ẹni.
Transaction receipt omi ìpowó.
Ṣẹ́gẹ́tẹ̀. Iná mo ẹsẹ̀ wa padà wábi tí mo ń bọ̀ lẹ́ẹ̀kan. Ah, ṣùgbọ́n ẹ jẹ́ àwò ni mo fi ní pé kí ni ká lò.
Receipt omi ìpowó.
Ó lè no, ó lè jẹ́ sí.
A receipt can be as a result of the meeting that they had. It can be as a result of the conversation that they had. It can be a reply to what he said.
Reply. Ẹsẹ̀ wa padà síbi tí mo ń bọ̀ Wọ́n kò pọ̀ ní.
Ṣe understand tí mo sọ? But receipt is Receipt in the general form is always a proof of purchase nígbà mi or proof of transaction. So Ẹ máa gbọ́, máa gbọ́, máa gbọ́.
You good.
Ẹ wọ, ẹ wọ, ẹ wọ, ẹ wọ, ẹ gbọ́, ẹ gbọ́.
A proof of
Ẹ bẹ̀rù, ẹ wọ náà o.
Méjèèjì
A proof of
Ẹ mọ̀ gbọ́, ẹ mọ̀ gbọ́, ẹ bẹ̀rù Ọlọ́run.
Òun náà ni mo ń ṣàlàyé sọ.
Ẹ̀yin méjèèjì kan, ẹ kàn bẹ̀rù Ọlọ́run.
Sorry, a receipt can be a proof of purchase or ṣe understand this a proof of
And it could stand as a reply.
Tẹ bá ti bẹ̀rẹ̀ ìbò, ẹ dọ̀rọ̀ runú.
transaction.
Ó dẹ̀ lè jẹ́ reply, ó lè jẹ́ anything.
Ó lè jẹ́ ní tá a gbà.
Ẹ wọ náà.
Ẹ wá mọ tó ṣẹlẹ̀.
Ẹ ok.
Ẹ jà mọ́ ọ̀rọ̀
Wọ́n ra time lórí program ilé ni we have to anna ti parí ètò.
àti ìmọ̀ràn yìí o.
Kí lè wá dálẹ̀ fún?
Àtúndálẹ̀ náà.
10:23.
Ẹ 10:30 náà lápá yòókù 7 minutes.
Ṣé rí- Ṣe rí, mo wà níbì kan tó yẹ pé ìgbà tí wọ́n da ọ̀rọ̀ rú, ó ń kálukú yọ microphone lọ́lé ni.
Kálukú yọ mixer, ó yọ microphone, ó yọ nítorí kálukú bá lè yọ lọ, kán yọ lọ.
Bàbá, wọn fẹ́ yọ ẹnìkan.
Ṣe kẹ́tẹ̀ ibi tó kálukú bá lè yọ lọ bí ká yọ lọ.
Wọ́n fẹ́ yọ yíyọ náà lásán.
Kámẹ́rà nǹkan kan kó kálukú yọ lọ.
Ẹ máa gbọ́, wọ́n fẹ́ wọ́n fẹ́ yọ ẹnìkan lọ́yọ̀ State.
Báà ní parí ọ̀rọ̀ yìí.
Wọ́n dẹ̀ ti ń ṣe meeting kí Gbẹ̀ngà Oyèkọ́lá tó lè gbọ́rọ̀ yẹn jáde. Nǹkan kan ti ń ṣẹlẹ̀ within Ọ̀yọ́ State lórí ọ̀rọ̀ ayọ̀ni ayọ̀ni. Àmì ìwà Oyèkọ́lá ti làmọ́lẹ̀ lórí ọ̀rọ̀ ìpẹ́pẹ́ àwọn fẹ́ yọ Gómìnà Ṣèyí Mákindé. Ó ti nínú lẹ́tà kan kọ tí mo kà jáde, ọ̀rọ̀ yẹn ti hàn jáde. Ìgbà wo ni wọ́n wàá yọ wọn? Ibo ni wọ́n bá ṣe yíyọ dé? Èló ni wọ́n ti gbà?
Honourable- Honourable Àtìbà nìyẹn.
Ìyẹn nìkan ni ò explain. Ẹni Gbẹ̀ngà Oyèkọ́lá.
Ìkúnlẹ̀ tí kankan ò deny rẹ̀ ní Ọ̀yọ́ State, nìbàdàn.
Ní èmi ò tí ì pín dá sí.
This is another message from another honourable member.
Okay, good, because Oyo State ń ti clear but gradually by.
Okay.
A member of the Oyo State House of Assembly representing Egbeda State Constituency, Asukanmi ni ọ̀hún náà ni, Honourable Sukanmi Babalola, has firmly disassociated himself from alleged plot to impeach Governor Seyi Makinde Iléyá, reaffirming his unwavering loyalty to the administration. Honourable Babalola, and I'm Femi Babalola. Honourable Babalola made this known in a strongly worded statement following revelations reportedly made by the Speaker of the Oyo State House of Assembly, Adebo Ogundoyin, concerning an alleged high-level conspiracy to remove the governor from office. According to the lawmaker, the speaker disclosed during a meeting that the Olubadan of Ibadan, Oba Rasheed Ladoja Arusha I, allegedly invited him to a meeting where he was encouraged to collaborate with other lawmakers to orchestrate the impeachment of Governor Makinde with promises of billions of naira as in Súnkànmí náà ti change o, ó ti lòkè.
Ká lọ.
Níbo ló dé?
Mi ti react sí gbogbo kìíní o.
Impeachment process. Reacting to this development, Honourable Babalola categorically distanced himself from the purported scheme, emphasizing that he was neither part of don't say what kind of moment.
Of, you were never part of, no. Ó wà okay now.
Yes, no, in the support of any move to destabilize the current administration. Soku to destabilize any, where am I? Support initiative aimed at advancing the welfare of the Honourable Babalola concluded by reaffirming his unflinching loyalty to Governor Makinde, stressing that he will continue to support policies and initiatives aimed at advancing the welfare of the people of the state. Ogundoyin said it is Baba Ladoja that said they should do it.
Eh?
Ẹ wọ́n ẹ gbọ́dọ̀ láti ẹgbẹ́ sókè.
Ó ti tán.
Ṣé bí do it?
Now, ẹ̀mi ò tí ń sọ̀rọ̀ látàárọ̀. Let me just say this.
Ẹ jẹ́ kí n ka, ẹ dákun, ẹ jẹ́ n ka ilé náà. I was never involved. Ọ̀yọ́ lawmaker Honourable Abiodun Babalola Abiodun PhD distances self from alleged plot. Back Seyi Makinde.
Ó ti mẹ́ta.
I, Honourable Dr. Babalola Abiodun, representing Ibadan North East Constituency 1 of Oyo State.
Ó ti sọ already, backed by, ó ti summarize gbogbo tó wà bẹ́ẹ̀ yẹn.
Ẹ jẹ́ Kí ló dá dúró bíi tiẹ̀?
Was never invited.
Ó náà tún kọ nǹkan kan.
Hereby unequivocally dissociate myself from any arrangement or activity that could potentially destroy the peace of Oyo State. I was neither invited nor consulted, and I did not participate in any meeting or arrangement related to such matters. I remain fully loyal to my principal, His Excellency Engineer Seyi Makinde, DSC, G, kini, GS And I will neither act nor be seen to act in any manner contrary to the loyalty.
Ẹ má worry, ẹ má worry.
I reaffirm my unwavering support and commitment to Governor Seyi Makinde, his administration and his party. I remain steadfast in my dedication to the peace, unity and continued progress of Baba.
Ó di mẹ́ta.
Meeting wà lóòótọ́. Ọ̀tá ló sọ, I reaffirm unwavering support and commitment to Governor Seyi Makinde, his administration and his party.
Ẹ ti kà yẹn.
I remain steadfast to the dedication of the peace, unity and progress. Honor, sign Honourable Abiodun Babalola, PhD, orúkọ mi tó ní jẹ́ PhD yẹn, integrity, member, Oyo State House of Representing Ibadan North East, Ẹ̀kúlé 1B ní constituency 1.
It's all right.
Now, let me just quickly say one or two things.
Honourable Ẹ má worry, yóò di 11 ká tó lọ.
Okay.
Yeah, let me say one or Let me say one or two things.
Dẹ́rù bá yín. Ẹ tó ṣe one or two things.
Ẹ ṣe rí.
Ẹ jẹ́ káwa náà play one or two jingles.
Okay.
Agidigbo 88.7 FM.
APC, ẹgbẹ́ olóríire, All Progressive Congress lórúkọ ẹgbẹ́ wa.
Àsìkò tó kí ìpínlẹ̀ Ọ̀yọ́ padà sáàyè aṣáájú rẹ̀. Sẹ́nitọ̀ Dr.
Barrister Sharafadeen Abiodun Alli ṣetán láti fi èròǹgbà rẹ̀ hàn dé lójúgba ara láti díje fún ipò gómìnà lọ́dún 2027. Àti mú ẹsẹ̀ bọ Sẹ́nitọ́ Sharafadeen Alli òkèrè nídìí òṣèlú, bẹ̀rẹ̀ látòrí alága ìjọba àbílẹ̀ di akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́mọ 40 ọdún, alága Oòduà Investment. Òun ni sẹ́nitọ̀ tó ń ṣojú Ọ̀yọ́ South nílé ìgbìmọ̀ asòfin àgbà báyìí báyìí. Èrò òkú èrò ọ̀fà, ẹ̀jẹ̀ pàdé olóyè Sharafadeen Alli lọ́jọ́ Jímọ̀, April 17, lórí pápá àṣírí Iyemẹtu Ìbàdàn, níbi tí ó ti fi èròǹgbà rẹ̀ hàn láti díje fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2027. APC.
Àti ṣetán, gbogbo ẹgbẹ́ ẹlẹ́jà o, gbogbo ẹgbẹ́ ẹlẹ́jà.
Association of Smoking and Frozen Fish Sellers of Nigeria, ẹgbẹ́ ẹlẹ́ja, ìṣọ̀kan ní tiwa. Gbogbo ẹgbẹ́ ẹlẹ́ja Ìbàdàn, gbogbo ẹgbẹ́ ẹlẹ́ja Ògbómọ̀ṣọ́, gbogbo ẹgbẹ́ ẹlẹ́ja Ọ̀yọ́, gbogbo ẹgbẹ́ ẹlẹ́ja Òkè Ògùn, gbogbo ẹgbẹ́ ẹlẹ́ja Ìbàràpá. Èrèjà ẹjẹjà ẹtẹjà fowó ẹja tọmọ kólé sun rere káyéjà. Èrìn wọn mi kọ̀wéjà ìyànsípò àtìgbàwé ẹ̀rí olórí kọ̀ọ̀kan ní gbogbo sóònù pátájákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́ fún àkójáde ayẹyẹ ọdún ẹgbẹ́ wa tọdún yóò tún sàrọ̀ ọ̀tọ̀. Níbi tá a ti máa fún gbogbo olórí ní sóònù kọ̀ọ̀kan níwèé ẹ̀rí ìyànsípò. Wọ́n wá ń jẹ́ kó di mímọ̀ pé gbogbo olórí tí ò bá ti darapọ̀ mọ́ sóònù ẹ̀ kó tètè darapọ̀. Lábẹ́ alága wa Mrs Alimat Àjọkẹ́ Ọláyíwọlá àti gbogbo ìgbìmọ̀ wọn lápapọ̀. April 16 làjọ̀dún ò wáyé, ọjọ́ Àlàmísì ní gbangba gbọ̀ngàn ńlá mọ̀pọ̀ lè bàdàn. Aago 10 àárọ̀ lè tó bẹ̀rẹ̀. Níbi tá a ti máa gbàlejò àwọn èèyàn pàtàkì. Olórin wọjọ́ náà, Salawudeen Aliu Akínyẹmí Ajíjọlá, olórin Alhaj Dr Abdulrahman Oríyọmí Hamzat, aláṣẹ ìkànnì Àgídìgbò sì máa gba gbogbo èèyàn lálejò.
Ẹlẹ́ja yíyan dídì àtẹlẹ́jà tútù, gbogbo ẹgbẹ́ ẹlẹ́ja.
Ẹ̀hẹ́, ilé ńlá, gbọ̀ngàn kan tí ó gbàlejò gbogbo ìṣe, gbogbo ìwà, gbogbo ẹ̀bùn mọ́kàn àtàkùnìmọ́ra, gbogbo wọn ó di wọ̀ nínú ilé kan tá a pè ní ilé ńlá. Kó tó dásìkò yìí láti máa ń ráwọn ìṣẹ̀lẹ̀ tó tọ́ tó lóyìnbó ń pè ní reality show, ṣùgbọ́n tí kò sí kankan tó jáde lédè Yorùbá. Ìdí nìyẹn báwọn ọ̀jọ̀gbọ́n ṣe wòye bó ṣe ń lọ ṣe àgbékalẹ̀ ilé yìí tá a pè ní ilé ńlá. Ọ̀pọ̀ ní o mọ̀ pé òun lẹ́bùn kan àbó míì tó lè sọ di gbajúgbajà láwùjọ. Ó dìgbà tó bá darapọ̀ mọ́ wọn nínú ilé ńlá. Ǹjẹ́ o lè bájòjì gbé nínú ilé kan fódìdí ọjọ́ kan láìsí gbọ́n mi sí omi òtó? Ète wo lẹnìkan fi lè lé ọ jáde nínú ilé ńlá tí ó fi wá kó èèyàn mẹ́ta péré tí ó yàn yọ? Ipò kẹta ó gba ₦5 million, ipò kejì ó gba ₦10 million, nígbà tí ipò kìíní ó gba ₦25 million, yóò sì tún gba contract sinimá mẹ́ta. Tó o bá fẹ́ kópa nínú ilé ńlá, ₦1,500 péré lówó fọ́ọ̀mù. Kàn sí wẹ́bsáìtì yìí, www.ilenlashow.com. O tún lè pe nọ́mbà yìí fẹ́kùnrẹ́rẹ́ àlàyé: 09169618449. Ilé ńlá, ilé àkómọjọ tòfin-tòfin tí ó fààyè gbàgbàkúgbà.
Ok, ẹ já lọ.
Now òṣèlú ti bẹ̀rẹ̀, but I will look at it from two different angles.
Bẹ́ẹ̀ tí yín rí.
So we will now look at wọ́n wá kó àwọn èèyàn kan balance ẹ̀ up fúnra wọn. News ta kọ́kọ́ gbọ́ ni pé Ẹnjìnà Ṣèyí Mákindé fẹ́ yọ Olúbàdàn àti ilẹ̀ Ìbàdàn tí Fáyọ̀ṣe gbé jáde. Ìròyìn tá a kọ́kọ́ gbọ́ nìyẹn. Ẹ̀rẹ̀ pé kò sẹ́ni tí wọ́n lùlù kú lẹ́ńkùlé ẹ̀ tí ó sùn. Ẹ̀ wọ́n pe kíkan ní counter offensive. Counter offensive òun ló máa ń ṣẹlẹ̀ nígbà tí wọ́n bá attack èèyàn, tí wọ́n náà wá wá attack ẹni yẹn padà. Now, èmi ò tí believe, number one, mo ṣe sọ o, mi ò tí believe pé the plan to remove the Olúbàdàn is still not nothing. Tábà ní ẹ̀jẹ̀ ṣe fẹ́ yọ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ó wà under his purview and power to do it if he wants to do it, tí allegations bá wà àti rí gómìnà náà fún lágbára láti ṣerú ẹ̀. Whether people like it or not, we are talking about what the law says, but it must be founded on truth and empirical facts láti rí i pé wọ́n fẹ́ yọ wọ́n. But tí wọ́n sì fẹ́ yọ Olúbàdàn sílẹ̀ Ìbàdàn, ẹ̀ rí i pé tí wọ́n bá ní Olúbàdàn fẹ́ yọ gómìnà, just like what they say, it's like a coup, and ẹ mọ̀ tí wọ́n máa ṣe fún àwọn tó bá plan coup. So you can, it's not under the constitution, it's not within the constitution for an Oba to remove or orchestrate the removal of a governor, an elected governor of a state. So when that happen, wọ́n gbé plot láti yọ Olúbàdàn ṣì continue, because if most of these things táwọn èèyàn sọ yìí, tó bá jẹ́ pé it was orchestrated tàbí kó jẹ́ pé kò true, tó jẹ́ pé false ní gbogbo ẹ̀, Against the Olúbàdàn, ó ní pé wọ́n mọ̀ fẹ́ yọ Olúbàdàn because they can remove the Olúbàdàn or they can, wọ́n lè wá ẹ̀sùn sí wọn lẹ́sẹ̀ wípé wọ́n fẹ́ yọ gómìnà, wọ́n plan, wọ́n fẹ́ ṣe coup, ọ̀nà fi di pé wọ́n yọ wọ́n. It could happen and it has happened in the past during the time of Awolowo and the Aláàfin then, tí wọ́n rí pé he is in the opposition and is working against the interest of the party. He was removed by Awolowo at that point in time because wọ́n rí pé he is anti-government and working against the interest of their party. So it's like the history wants to repeat itself. That's one. Number two, ó ní wípé if it is true that wọ́n fẹ́ yọ Engineer Seyi Makinde, it could be a kind of retaliation from the fact pé Olúbàdàn náà orí pọ́n fẹ́ yọ àwọn náà dẹ̀ co-opt some people pé look, kò ṣeé ṣe, kàkà kílẹ̀ ò kú, ilẹ̀ ó yà ṣe kíni, ilẹ̀ ó yà ṣá ni. So it could be that's another school of thought. It could be pé bóyá àwọn náà wò pé look, this I have to be counter offensive, wípé what is this man talking about, forgetting that he is a governor of the state. Now the third school of thought ó ní wípé by and large gbogbo tó ṣe wà lẹ́mọ̀ nǹkan àwọn kan fẹ́ cause disruption lọ́yọ̀ State. That's the third school of thought, pé wọ́n fẹ́ dabarú gbogbo peace Ọ̀yọ́, especially Ìbàdàn, àwọn fẹ́ dabarú peace Ìbàdàn. So mo ń bọ̀, especially Ìbàdàn. No, mo ní especially ní, máa gbọ́ o, máa gbọ́ o, máa gbọ́.
Ṣé governor?
Governor of Ọ̀yọ́ State ni o, Olúbàdàn of Ìbàdàn land ni, farabalẹ̀ fẹ́ mi.
Governor of Oyo State ni na.
Governor of Oyo State ni Ṣèyí Mákindé, but Olúbàdàn of ilẹ̀ Ìbàdàn, ṣe understand tí mo sọ ni, of Ìbàdàn land òun làwọn. So his jurisdiction is within Ìbàdàn. That's what mo sọ pé wọ́n fẹ́ disrupt peace of Oyo State, especially Ìbàdàn land, because this now is not centered on the kingship in Ibadan land and is centered on the stool of the Olubadan of Ibadan land. One of the spurious allegations tí mo ti rí and frightening allegation tí mo ti rí nílùú yìí ni pé kí ọba kan sọ fún wọn pé àwọn náà orchestrate a removal of a governor. A máa ń rí workings ẹ̀ lábẹ́lẹ̀ because during the Aláàfin and Akala too, Aláàfin has to plan to deal with Akala plan to deal with Aláàfin if he should come for the second time. And you get what I'm saying, because he saw him as an enemy. Ikú bàbá yèyé, late Ọba Adéyẹmí, Akala swore pé he will deal with him if he happens to win this. Àwọn náà dẹ̀ sọ pé ò ní wọ Ò ní wọlé second time yẹn.
Ò ní wọlé.
So you now see between the monarchs and the governors, and this is what I say, if you don't get it right, wàhálà ti wà láàrin ìjọba àti àṣà àti ìṣe wa báyìí nísìn. Wàhálà ti wà gan because the scheme and the quest for superiority ó ti pọ̀ nísìn pé mo jù ọ́ lọ, ó jù mí lọ, ta ni ọ́, ta lèmi náà, mo lágbára, agbára rí ò ṣe nǹkan kan, èmi náà ti gbàgbára sí i. Àwọn kan tí mo táwọn rí nìyẹn, and it's not for the best for your state and the people of Ibadan land. I wish common sense will prevail now on both the governor and, torí bí kẹ́tí mo rí nìsín ni pé dúkùrú wà láàrin the governor and Imperial Majesty kábíyèsí. Dúkùrú ń bẹ láàrin wọn, kò sẹ́ni tó lè rule out. Dúkùrú yẹn dẹ̀ ti manifest débi pé ó fẹ́ dé bó bá pa o, bó bá pa o, bó bá pa o pa bó bù lẹ́sẹ̀. Ó ti fẹ́ dé level yẹn this time around, and nobody can deny that pé ó ti fẹ́ dé level yẹn. So I speak to the sensibilities of the CCI. I speak to the sensibilities of the notable people in Oyo State. I speak to the sensibilities of àwọn tó jẹ́ ìkànlú. They should come in. I speak to sensibilities àwọn tó lè bá yẹn sọ̀rọ̀ tán lè gbọ́, because we want peace now. Trump is in a problem. Wọ́n bẹ̀rẹ̀ ogun tán, apá ò ká mọ́ now. So ìbẹ̀rẹ̀ ogun lọ́mọ, a kì í mọ ìparí ẹ̀ o. So I think these people should sit down, both the government and mobile and the so-called House of Assembly that are talking now. Ṣé àríbi tí two elephants bá ti tó bá ti jà, grass ibẹ̀ ló máa suffer. So I want the assembly members tẹ́ pé àwọn yẹn tẹ́lẹ̀ àti mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn stooges ni wọ́n, ọ̀pọ̀lọpọ̀ wọn, what relevance ní ẹni fún ibi tán constituency wọn. They should just maintain peace and keep quiet. They shouldn't begin to take sides now and look at what can we do to salvage the situation. That is what they should be doing. But now issuing statements that can inflame, that can cause ethnic rivalry. Ṣé ọ̀nà sọ ẹ̀wọ̀n kan ti sọ kí Ìbàdàn lọ tiẹ̀, kí kìíní ó lọ tiẹ̀? We are looking at ethnic rivalry and tribal sentiments now. If this thing is not stopped and nipped in the bud, we are sitting on a keg of gunpowder.
Now ẹ máa
Èmi object nǹkan kan o.
Kí lẹ object?
Kí àwọn honourable máa kán máa sọ̀rọ̀.
No, they should not inflame. They should not inflame the situation.
Kọ́ ni eléyìí tí wọ́n sọ yìí o.
Jẹ́ circumference ni.
Kálukú ń clear ara rẹ̀ ní o.
Gbọ́, even Debo, ẹ dákun, ẹ má bínú, ẹ jẹ́ mi bẹ̀rẹ̀ báyìí. Has Ṣèyí Mákindé committed any impeachable offence? So ti ṣé gómìnà ti wùwà tó yẹ pé wọ́n fi lè yọ wọ́n? It's a rhetorical question, kán mú yẹn lọ́wọ́. Number two ni pé with all the letters tá a rí tá a ti jọ kà fúnra With all the letters tá a rí tá a jọ kà sí, ó fi hàn pé nǹkan kan lọ lọ́wọ́ lọ́yọ̀ọ́ State ń sìn
Mo fẹ́ kẹ́ gbẹ́nu sí mic dáadáa ni.
tó burú burú jájà.
tó burú kan yí pé ayọ̀ mi ní yọ. Mo like ọ̀rọ̀ tẹ́sán lẹ́ẹ̀kan pé bóyá nínú nǹkan tí Fáyọ̀ṣe sọ, I don't see Fáyọ̀ṣe as an ordinary person now, bóyá nínú nǹkan tó sọ pé àáfẹ́ yọba ló mú kọ́rọ̀ yìí náà jáde pé èmi náà dẹ̀ yọ, kò sẹ́ni tó lè sọ.
Báyọ̀ ṣe ti bọ́rọ̀ rẹ̀ débi pé tó wá sọ pé mo rí ìyàwó rẹ̀ ń bi báyìí.
Bàbá Èmi ò gbàgbọ́ ipe tó sọ kò sí.
Báyọ̀ gbàgbọ́ o. Fáyọ̀ṣe is a prophet of doom.
Ṣe rí láàrin ṣe ẹ máa gbọ́ sà, ṣe rí láàrin Ṣọlá àti Débọ̀, mo repeat, ọ̀rẹ́ ni wọ́n. Now Débọ̀ ní question tó gbọ́dọ̀ sọ fún àwọn ọmọ Ọ̀yọ́ State báyìí.
Ta ni jẹ́ Débọ̀?
Governor
No, honourable speaker, right honourable speaker.
Right honourable, ẹ ṣe.
Fi right honourable.
Ẹ jẹ́ kí n mọ fi right yẹn sí ẹjọ́ tí ẹ máa já mi lẹ́ẹ̀kan náà kéèsì bá gbà.
Tí wọ́n bá yọ gómìnà, sí wọn ò ní yọ speaker?
No.
No, wọ́n lè kọ́ yọ speaker kan báyìí, yọ gómìnà. Gómìnà, speaker wọ́n kọ́ yọ.
Kódà tó bá rí pé Tó bá rí pé deputy kan fẹ́ ṣe kínní ilé ní ó ti.
Tí speaker bá ti cooperate.
Tó bá yẹ pé speaker gbowó lóòótọ́, sí wọn ò ní yọ speaker?
Ṣé speaker tó wọ́n bá kárí, wọ́n lè yọ speaker. Àgbà wọn mẹ́mbẹ́ ò tí sọ̀rọ̀, ẹ̀bẹ̀ yẹn mẹ́ta ló ti sọ̀rọ̀.
Ẹni ẹjọ́ pé wọ́n gbowó, Débọ̀ gan bọ̀, right honourable gbọ́dọ̀ jáde láti sọ̀rọ̀ jáde sí pé whether o gbowó tàbí kò gbowó, we want to know, because ẹnìkan ti dúró dídò pé in case tó bá fẹ́ parọ́, òun ready fún.
So wá ṣe bẹ̀rẹ̀ ni.
Fíìmù gidi ni o, CCTV fíìmù tí bá ṣe lò wọ 2027 yẹn, tó bá ṣe pé ṣe gẹ́tẹ̀ tí kò ní.
Kò ní èrè wọ 2027, ẹnìkan lọ fẹ́ nìkan.
Good. Then ẹlẹ́ẹ̀kẹta tó ní fẹ́ sọ ni pé ẹ jọ mi, right honourable speaker àti Ṣọlá ìyẹn, wọ́n gbọ́dọ̀ jẹ́ ká mọ̀ nǹkan tá a mọ̀. Àwọn nǹkan kan wà tá a mọ̀ tá a wà ní òkùnkùn báyìí, wọ́n gbọ́dọ̀ tàn mọ́lẹ̀.
Ẹ fẹ́ mọ̀.
Meanwhile, right honourable speaker, mo gbọ́ pé wọ́n ní wọ́n fẹ́ ṣe governor, láti lè ran governorship ambition wọn lọ́wọ́, òótọ́ ọbẹ̀ wọ́n gbọ́dọ̀ sọ jáde, because láti bí i lọ làwọn ti máa jẹ wọ́n ní kẹsẹ́.
Èèyàn gómìnà ni wọ́n ní láti lọ bólúbọ̀dàn fẹ́ ṣe gómìnà, gómìnà stamp wọn. Èèyàn gómìnà ni right honourable Right honourable speaker.
Pé wọ́n kan wọ́n kàn. Ṣé governor ló fi wọ́n jẹ? Ṣé governor
Ìbáwọn náà ń control party tó fẹ́ ṣe, wọ́n lè support wọn.
Ṣé ìbò Ìbàràpá nìkan ló máa gbé
Wọ́n lè support wọn.
What do you mean by party? Àbí party lẹ fẹ́ sọ?
Wọ́n ní party ní Party ni mò ń sọ.
Ẹ ti wá pè ń party.
Party kọ́ Èèyàn party kọ́ mò ń sọ.
Yóò fáwọn èèyàn nítumọ̀ mi.
Fáyọ̀ṣe revelation, ó ti jẹ́ ká mọ̀ pé nǹkan kan lọ́lọ́ ṣe. Fáyọ̀ṣe yóò dà fún ọ, a sì fẹ́ mọ̀ sí ibo ni wọ́n bọ̀rọ̀ pé ayọ̀ gómìnà, ayọ̀ gómìnà, ayọ̀ba, ayọ̀ba, ibi ọba bá dé. Dákun bọ́ọ̀ gbọ́ mọ̀ pé kí ni yóò mọ̀ gbọ́ pa rẹ, media rẹ̀ ń gbọ́. Dákun, bá tètè nàmọ́lẹ̀ sí lẹ́nu kan. A ti padà sí 2003 báyìí lọ́yọ̀ State. Tí a pẹ́ tó ṣẹlẹ̀ 2003 ni a ti padà sí 2003 báyìí.
No, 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 Ọlọ́run ní jẹ́.
Àní Ọlọ́run ò jẹ́. Tá a bá múra sí i, tá a bá tètè pẹ̀kàn rókùn sí i, a padà síbẹ̀. A ti bẹ̀rẹ̀, a ti precipitate
Can I tell you something?
Mm.
We are in trouble in Oyo State.
Exactly. Ah, except abaka.
This is a bad news and bad happenings.
Bad news ni o. Very unprecedented. Eléyìí tí wọ́n gbóná ní
And tá a bá ń sọ̀rọ̀ nípa ìpéjọpọ̀ àti àwùjọ tí rúdurùdu ti fẹ́ mọ ìjọba, we are seeing it. I think the governor should come out and make a statement to the citizens of Oyo State.
That is it. I need àti
The governor, mo bọ̀, mo bọ̀, mo bọ̀ lọ. The governor should come out and make a definite statement wípé, look, the issue of wọ́n fẹ́ yọ mí kò sí bẹ́ẹ̀ o, issue of wọ́n fẹ́ yọ ọba kò sí bẹ́ẹ̀ o, èmi àtọ́ba àwọn adira wa mú yìí àti wà pọ̀ o, ọ́ pátápátá la fẹ́ fọ́jú o. Bí mo ti wà yìí as a governor o, Olúbàdàn gbọ́dọ̀ lọ o.
Kí speaker náà jáde pé wọn ò gbowó kankan.
Kí speaker náà dẹ̀ jáde.
Àná tí ó sọ̀rọ̀ pọ̀.
Ṣé ẹ understand? I think we need statement.
Speaker
Ẹ máa gbọ́ tí mo sọ, ẹ máa gbọ́ tí mo sọ.
Iye tí
A dìbò fún Ṣọlá.
A nídìí Ṣọlá.
A dìbò fún, a dìbò fún.
Ẹ wá, ó ní truth lọ́wọ́ o.
Máa gbọ́.
Ah, ní Ṣọlá.
Farabalẹ̀ nàfẹ́ mi.
Tó bá dé kọ́ọ̀tì, tó bá dé kọ́ọ̀tì, tí ò bá sọ accomplice ni o.
Aláàní farabalẹ̀. He can be talking He can be talking on his side.
Abẹ́ kó sọ jáde.
Ẹ máa gbọ́, àwọn tá a dìbò fún, ṣé ń gbọ́, they will have to come out and let us know the situation of things. They owe us that responsibility because we gave them a mandate. Ah, fún mandate kan wá dàlúrú.
We need a release from the palace of Olúbàdàn.
And a release from the government.
From the government.
And a release from the government.
Government, because Olúbàdàn ṣàkóso Ìbàdàn. Engineer Ṣèyí Mákindé ṣàkóso Ọ̀yọ́ State. Ìbàdàn is the capital of Ọ̀yọ́ State. Ìbàdàn is the seat of power in Ọ̀yọ́ State. Ìbàdàn is the major corridor where power resides in Ọ̀yọ́ State. And governor gbọ́dọ̀ sọ tiwọn.
The government must come out and the palace must come out and
The palace náà
Then I mean the
Kí lẹ fẹ́ fún mi as the speaker?
Àwọn náà sọ
Ṣé as the speaker, ṣé ní house eléyìí kì í ṣe house náà ti impeach yẹn o. Wọ́n rí impeach bí house
I don't understand.
Bàbá ẹ̀ tí lè
ní house tiwa yìí níbí parliament táwọn wà bí.
Ok, sọ́dọ̀ wa ń bì.
Wọ́n rí impeach yẹn o.
Ah, lè impeach.
Ibi tí agbára ìlú wà níbí o.
Tẹ bá ti rí o, tẹ bá rí impeach yẹn.
Ibi tí agbára ìlú wà, ṣé wọ́n fẹ́ impeach ni?
Ẹ lè kò sí ẹ tẹ bá gbọ́ gbì yẹn, èmi ni o.
Tó bá ti gbowó.
Ó ti rẹ́ impeach.
Ẹ bá ti gbọ́ gbì, bá ti gbowó ńkọ́? Ẹ̀mí mọ bí ṣe ń lọ ni. Ẹ mọ bóyá wọn ti fún mi ló pé kí n impeach yín ni, bó ṣe rí ni. Ẹ má wọ ẹ̀yìn tẹ́ ẹ bá ń rìn o.
Ẹ mọ̀ gbà pé wọ́n involve aya gómìnà àná nípínlẹ̀ Ọ̀yọ́.
Àwọn náà nídìí kan sọ̀rọ̀ AI làwọn pè tiwọn.
Àwọn ni àwọn náà control the APC structure in Oyo State.
Wọ́n lè sọ pé
Are you telling me gbogbo tẹ́ sọ, are you telling me the president should presidency mọ̀ nípa kínní ni?
Gbogbo títa ní sọ èmi àbẹ́ ìbẹ́yìn lẹ́jọ́ sọ̀rọ̀ látàárọ̀.
Táwa là ń sọ o, presidency gbọ́dọ̀ mọ̀.
Mò ń wẹ̀ yín ràn.
Are you saying the president, because APC lẹ́tí ẹ ti kọrí APC bọ́nu, are you telling me the presidency knows about it? Are you telling me this orchestrated towards 2027 election?
No,
Are you telling me Seyi Makinde must be exhumed or exterminated from the office? Are you telling me? Àwọn béèrè tí mo béèrè, ẹ̀dá mi lò, ẹ̀dá orí mi ti ń gbóná.
Ẹ gbọ́, ẹ mọ́ ti jẹ́ ògbóná. Ṣé gómìnà Ṣèyí Mákindé àti president, ṣé wọ́n ṣera wọn ni?
Àwọn béèrè burúkú.
Ẹ náà ni wọ́n ṣera wọn ni.
Tí wọ́n ṣera wọn ni.
Ṣé rí pé rí poster ní Kano kò túmọ̀ sí yẹ́gẹ́ Aláwùsá lè ṣe poster tiẹ̀ o. Bàbá, àwọn ṣe rí nìyẹn o. Ṣé wọ́n làwọn fẹ́ ṣe president ni?
Because tí yẹn bá wò dáadáa, the outburst, recent outburst from Oyo State to may I call it Lagos or Abuja? Either of the two.
No, méjèèjì náà Nàìjíríà lò, Lagos àti Abuja.
The recent outburst from here there and the recent movement too from Ibadan to that place tó ti wà more conversant and You understand?
Kò sí rọ́ńbẹ́.
Tí wọ́n wá sọ̀rọ̀ nǹkan báyìí.
Àmọ́ ìpè ó lọ́wọ́ nù.
Tí
Ẹ jẹ́ kí n fún yín solution.
Give us solution. Ẹ jẹ́ àlọ́ kádé, àwa náà ní solution kan bí.
Solution.
Àti ṣetán gbogbo ẹgbẹ́ ẹlẹ́jà o, gbogbo ẹgbẹ́ ẹlẹ́jà.
Association of Smoking and Frozen Fish Seller of Nigeria, ẹgbẹ́ ẹlẹ́jà. Ìṣọ̀kan ní tiwa. Gbogbo ẹgbẹ́ ẹlẹ́jà Ìbàdàn, gbogbo ẹgbẹ́ ẹlẹ́jà Ògbómọ̀ṣọ́, gbogbo ẹgbẹ́ ẹlẹ́jà Ọ̀yọ́, gbogbo ẹgbẹ́ ẹlẹ́jà Òkè Ògùn, gbogbo ẹgbẹ́ ẹlẹ́jà Ìbàràpá. Èrèjà ẹjẹjà ẹtẹjà fowó ẹja tọmọ kólé sun rere káyéjà. Èrìn wọn mi kọ̀wọ́jà ìyànsípò àtìgbàwí ẹ̀rí olórí kọ̀ọ̀kan ní gbogbo sóònù pátájákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́. Fún àkójáde ayẹyẹ ọdún ẹgbẹ́ wa tọdún yóò tún sàrọ̀ ọ̀tọ̀. Níbi tá a ti máa fún gbogbo olórí ní sóònù kọ̀ọ̀kan níwèé ẹ̀rí ìyànsípò. Wọ́n wá ń jẹ́ kó di mímọ̀ pé gbogbo olórí tí ò bá ti darapọ̀ mọ́ sóònù ẹ̀ kó tètè darapọ̀. Lábẹ́ alága wa Mrs Alimat Àjọkẹ́ Ọláyíwọlá àti gbogbo ìgbìmọ̀ wọn lápapọ̀. April 16 làjọ̀dún ò wáyé, ọjọ́ Àlàmísì ní gbangba gbọ̀ngàn ńlá mọ̀pọ̀ ńlẹ̀ Ìbàdàn. Aago 10 àárọ̀ lè tó bẹ̀rẹ̀. Níbi tá a ti máa gbàlejò àwọn èèyàn pàtàkì. Olórin wọjọ́ náà Salawudeen Aliu Akínyẹmí Ajíjọlá, olórin Alhaj Dr Abdulrahman Oríyọmí Hamzat, aláṣẹ ìkànnì Àgídìgbò sì máa gba gbogbo èèyàn lálejò.
Ẹlẹ́ja yíyan dídì àtẹlẹ́jà tútù, gbogbo ẹgbẹ́ ẹlẹ́jà.
APC, ẹgbẹ́ olóríire, All Progressives Congress lórúkọ ẹgbẹ́ wa.
Àní àní ò sí, agbo òṣèlú ti rọ́kùnkùn kẹ̀kẹ́ fún ètò òdìbò ọdún 2027. Sẹ́nitọ̀ Sharafadeen Abiodun Alli tẹ̀gbẹ́ òṣèlú APC ọmọlúàbí àtàtà ti ṣetán láti fi èròǹgbà rẹ̀ hàn dé lójúgba ara láti díje fún ipò gómìnà lọ́dún 2027. Àti mú ẹṣin bọ Sẹ́nitọ̀ Sharafadeen Alli òkèrè nídìí òṣèlú, bẹ̀rẹ̀ látòrí alága ìjọba àbílẹ̀ di akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́mọ 40 ọdún, alága Oòduà Investment. Òun ni sẹ́nitọ̀ tó ń ṣojú Ọ̀yọ́ South nílé ìgbìmọ̀ asòfin àgbà báyìí báyìí. Èrò òkè èrò ọ̀fà, ẹ̀já pàdé olóyè Sharafadeen Alli lọ́jọ́ Jímọ̀ April 17 lórí pápá àṣírí Iyemẹtu Ìbàdàn, níbi tí ó ti fi èròǹgbà rẹ̀ hàn láti díje fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2027. Dr. Taofik Oyèdélé ló ń kéde APC.
Mo rò pé mo gbọ́ power progress ni. Ah, mo gbọ́ power, mo gbọ́ power kan tó ń pè sí power Port Harcourt ní àbí power Ìbàdàn á béèrè o.
Ṣẹ́rí, power corrupts power.
Ṣe power tẹ gbọ́ tó sáré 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 ti lo power.
Absolute power corrupts absolutely.
The worst me.
Ṣẹ́rí, àwọn kálukú ibi tán bá wà, wọ́n máa ń fẹ́ lo agbára. Tí Engineer Ṣèyí Mákindé bá rí pé lóòótọ́ there is a coup on ground, coup ni mo pè because it's a legalized Legally elected governor ni wọ́n by the people. Olúbàdàn is the chairman of all the Obas, and there's no doubt about that.
Obas.
If people love the governor, tí ó ń ṣe pé bóyá Aláàfin Ọ̀yọ́ àtàwọn tó ń ṣe fi joyè ṣe pé ọ̀pọ̀lọpọ̀ dúkùrú ti wà, àwọn ọ̀sẹ̀ nǹkan nǹkan ní oríṣiríṣi dúkùrú ti ń wà. If he truly loves the governor, and these things are happening, he could generate in the council coming together and make a statement, number one. Number two, tá bá rí pé ẹni tó ń dá dúkùrú lẹ̀ ní pé a mú ẹnìkan ní pátì kan, a fẹ́ impose ẹ̀, àmẹ́nìkan wá, a fẹ́ gbogbo agbára tì lẹ́yìn.
Honourable kan tún ti bá wa sọ̀rọ̀.
Ẹ mo ń bọ̀.
Deputy speaker tún ti bá wa sọ̀rọ̀.
Àmọ́ ẹnìkan, a fi gbogbo agbára ti ẹni ẹlẹ́yìn, àmẹ́nìkan káfẹ́ kan wẹ́lòmíì ká fi di gbogbo wọn kí n tó ń rò kó tán lẹ̀.
Neutral.
Neutral person ká fi di gbogbo wọn náà, kápẹ́ torí eléyìí náà fi fẹ́ dàjọba rú, wọn fẹ́ da àṣà wa rú, wọn fẹ́ da àṣà àti ìṣe wa rú, wọn fẹ́ da the chieftaincy law rú. Bẹ́ẹ̀ tí ń tó bọ̀ yìí, káfẹ́ kan wẹ́lòmíì ká fi ké gbogbo èèyàn wò pé ó da, ó da Ọ̀tẹ́dọ́lá lélẹ́yìí.
Things has fallen apart now.
Ọ̀tẹ́dọ́lá wọ́n fẹ́ ẹ bá ti.
Things has fallen apart.
Mo ń jẹ́rìí.
No, àwọn ẹ wá, ẹ wá, ẹ dúró, ẹ dúró. Candidate àti aspirant pọ̀ ní gbogbo àwọn nǹkan tó ń ṣe, and there are people tó pé ní they are very very qualified.
But this is quite unacceptable.
By who?
From every angle. Wọ́n ti sọ governance àti
Torí pé
adé orí, ó ti ń di ìwọlé báyìí, a dẹ̀ ní accept it.
Ó lè
So we need a definite statement from the two people.
No, from the three. Two lẹ́ ń sọ látẹ̀kàn. I need láti palace, I need láti ọ̀dọ̀ governor, House of Assembly.
I need láti ọ̀dọ̀ speaker.
I need wọn pé kán sọ̀rọ̀ jáde lórí kí ní ìṣẹ̀lẹ̀ lọ́wọ́. Ṣé lóòótọ́ lẹ fẹ́ yọba? All these ayọba ayọba.
Ṣé lóòótọ́ ẹ fẹ́ yọ gómìnà?
Gómìnà Débọ̀, ṣé ọ̀nà honourable lẹ́ni kí n sọ.
Honourable àfi right honourable sí o.
Right honourable Débọ̀, ṣé lóòótọ́ ni ẹ láwọn nǹkan kan, àlàyé kan tẹ́ lè ṣe nípa
Ṣé lóòótọ́ ni ambition yìí ti override the reason?
Ṣe meeting pẹ̀lú àwọn èèyàn yìí pé lóòótọ́ láti yọ Gómìnà abẹ́ẹ̀rí meeting yẹn ṣe.
gómìnà? Ṣe gbowó àbẹ́ gbowó?
Sówó yẹn kan bí tó yẹ kó kàn láriwo fi bọ́ tàbí òkò ṣe tí ò dé lára owó yẹn.
Ok.
Ẹ à mo ti wọnú òṣèlú báyẹn oríṣi ni torí tẹ bá fowó rán mi iṣẹ́ ṣe gẹ́gẹ́ sí.
Tí ò débi tó yẹ kó dé.
Tí mo sì ti gbọ́ èyí tí wọ́n ní ká fún mi tó bá lọ dé, irú owó kan tí wọ́n ní kó fún yín gbà kan ṣe é pé mo jí ó dé. Wọ̀nyẹn pé kò sí tẹ́sẹ̀ fẹ́ mi.
Kò sí tí mo fẹ́ ṣe, mo gbà fọlọ́run ni.
Ẹ bó ṣe rí ni ẹ mo lè jí ó dé.
Ah, mo gbà fọlọ́run ni. Ìkan wà lẹ́ẹ̀bá ni títí bọ̀bọ̀ yóò dé àbí ó dé.
Ti dé.
Ah, Wọ́n yà fún dè náírà wa.
Ó ti dé bàbá. Ó ti dé bàbá, ó ti dé, ó ti dé, ó ti dé. Bẹ́ẹ̀ ṣe ní kókó náà ní dé lálẹ́ àná.
Ah, ah.
Ó ti dé tó àìpé ẹ lè yọ máìkì kẹ́ máa lọ sí, ó ti dé. So tí owó yẹn ò bá kan bí tó yẹ kó kàn ṣẹ́gẹ́tẹ̀ ìgbẹ́ ni iṣẹ́ ò ní ṣe ṣe bọ́ tówó bá débi tó yẹ kó dé. Ṣé ẹ rántí ti mọ̀mọ́ ìtẹ́ gbogbo bó ṣe ṣẹlẹ̀ ńgbà yẹn náà? Àmọ́ bóyá rú ẹ̀ náà ló tún máa gbé orí wọlé ní Ọ̀yọ́ State.
Irọ́ ni. Irọ́ ni. Kílẹ̀ ń ká àtẹ wá dákẹ́ báyìí.
Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ ṣùgbọ́n ju gbogbo ẹ̀ là bóyá.
Ẹ ká ń tẹ̀ ń ká àtàkà gbọ́.
Eléyìí tún dákọ ẹlòmíì ni.
Ẹ ó yà ní Ọ̀yọ́ State.
Gbogbo ẹ̀ wá.
Ẹ̀dùn Ọ̀yọ́ State wọ́n ń dò
The center can no more hold, àbí things fall apart.
And the center can no longer hold.
Bóyá ká tiẹ̀ filẹ̀ náà.
A lè bílẹ̀ àti kàtà àwọn ẹni ẹlẹ́ni àkàtì ẹnìyẹn náà.
Wọ́n ní turning and turning here and there in the white girl.
Ẹ dákun gbà lọ́wọ́ bá sọ̀rọ̀ ẹgbẹ́
The falcon cannot hear the falconer. Things fall apart and the center cannot hold. Center hold lè.
Ẹ ti gbé kúrò ní.
Ẹgbẹ́ sí.
Àmọ́ mọ̀ ni.
Ẹ bá ní ẹ yẹ kí n kà.
Ta ló tún sọ̀rọ̀ sínú wọn?
Ọ̀nàrà honourable Ọ̀nàrà.
Ẹ mọ Ọjọ́ ti lọ.
Honourable Ọ̀nàrà, deputy speaker.
Honourable Fádèyí.
Fádèyí Ọ̀nàrà, former Ẹ jẹ́ ká sáré kátíkátẹ́ ní
Ẹ má gbé sínú ẹ dákun.
This one can settle the Alálùbáríkà
ẹlẹ́ni. Ó lè lọ ó lè lọ lo English kan tó fi settle gbogbo.
Kò sí tó sẹ́tù dúpọ̀ náà sọ tán yòókù sọ lọ.
Ẹ kò wá sí kílẹ̀ kí làwọn yòókù sọ.
Láti wọ́n kọ́ ọjà ìkẹta
Ó dẹ̀ sọ pé òun ò lọ Èkó lọ sí mítì kankan tó òun o.
Adaptation lọ ìta ń gbọ́ yà àti ìrọ̀ original.
Òun ò sì lọ́wọ́ nú ẹ̀.
Reported speech ni.
Reported speech, kò sẹ́ni tó fẹ́ gbà.
Ẹ òpólẹ̀ bó tiẹ̀ jẹ́ èèyàn kan.
Ẹ kò fẹ́ sẹ́ni tó
Sọ ẹ fẹ́ gbé tẹ́yìn yẹn síbẹ̀.
Ẹ ní gbé.
Kí lorúkọ honourable yẹn?
Honourable
Gbẹ̀ngà Fádèyí.
Àwọn náà náà wò lọ́wọ́ ń bẹ́ àbí?
Kò sí àwọn sọ àwọn ọmọ.
Hello.
Hello, hello, láti dìde. Èmi ni, èmi ni láti dìde.
Ta ní dé mi?
Èmi ni.
Kọ́ tiẹ̀ ní bò. Ọlọ́run ní jẹ́ mi ni.
Ètò sẹ́ni ìtẹ́ ní Ìbàdàn pọ̀, ẹ tó ti lé mi ní Ìbàdàn. Ọlọ́run kò sàánú wa.
Ó yá yá, àwọn message tẹ́ ní nǹka ìṣòro kà ní.
Ẹ jẹ́ àká ẹni òkè ràn wá lọ́wọ́.
Hello.
Ẹgbẹ́ ẹ̀ka.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín àti tẹ́ ti ń pè wá.
Orúkọ mi ni Mr. Ṣẹ̀yẹ Ìdílé látọ̀lẹ́.
Kìíní ẹ̀ ń break, ó ń break, bóyá bíi tẹ́ wà ní.
Ó ń break.
Tàbí kó ṣe pọ́n jẹun lọ́wọ́.
Ó yá, gbogbo àwọn jẹ́ ń lọ́bọ̀.
Ok.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ mà.
Yes sir. Aláàjì.
Mà.
Àdúgbò ò ní bàjẹ́ o.
Àmín o.
Ìbàdàn náà ò ní bàjẹ́ o.
Àmín, ìpínlẹ̀ Ọ̀yọ́
Ọ̀bẹ títí ìran bàbá ọba àgùn ọlọ́wọ́ dúró tì yín o.
Àmín.
Láéláé gọ́ọ̀nà Ṣèyí ò lè ṣerú ẹ̀ láéláé, wọ́n bá ń pa o. Ìró pátápátá ni o. Eléyìí tó ń pọ̀pọ̀ kú sọ tó tòkè kú lóṣòro, kò sí nǹkan tó kàn án o, bó ti máa ń ṣe nù ẹ ti mọ owó èèyàn tó jẹ́. Ọmọ pọ̀ àrùn gbọ́ o, Ìbàdàn ò ní bàjẹ́ o.
Àmín.
Ṣèyí Mákindé ò lè ṣerú ẹ̀ láìláì, olófin lọ́dẹ̀ olófin lọ́pàá àṣẹ. Kò ní ẹ́ gbà sọ pé òun tún yọ kó bẹ́ẹ̀ ló ti á sọ bẹ́ẹ̀, bàbá rẹ̀ ló jẹ́ náà. Kò lè ṣerú ẹ̀ o.
Ok, wọ́n ní ò lè ṣerú ẹ̀, but ó dà pé tìjẹta làwọn tó ń sọ yẹn.
Ṣé ti Fáyọ̀ṣe.
Hello. Hello. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Yes, a kú ètò sà.
Yes sir.
Ṣé ẹ rí ibi tọ́rọ̀ dídúró yìí báyìí? Àfi ká gbọ́rọ̀ lẹ́nu wọn.
Àfi ká gbọ́rọ̀ lẹ́nu wọn.
Ká gbọ́rọ̀ lẹ́nu wọn, kọ́ jáde wá sọ̀rọ̀ jáde pé lóòótọ́ bẹ́ẹ̀ ni. A mo gbowó o, mi ò gbowó o. A nímọ̀ràn báyìí, ànímọ̀ràn báyìí. Akẹ́yọ àfẹ́yọ wọn. Pàdé gbọ́mọ̀ràn kí ni wọ́n lè kílẹ̀ sọmọ Ọ̀yọ́. Tó kọ́rẹ̀ dákun torí tọ́lọ́run, omi àlàáfíà tó ti ń gbòòrò. Ọkọ̀ má jẹ́ dàrú o. Kọ́mọ kára tí ọ̀la o, kára tí ọ̀la o. Ọlọ́run ní jíjọ́ àti àgídìgbò ní bàjẹ́ láéláé.
Àmín, ẹ ṣeun. Ẹ tó nílé ni lójoojúmọ́ ni bẹ́ẹ̀ ọkàn sí. Hello.
Hello.
Ẹ káàárọ̀, ẹ sọ fún mi.
Ẹ kú iṣẹ́ o.
Yes sir.
Máa wá pẹ̀lú yẹn.
Àmín.
Ẹ Báyọ̀ jẹ́ pé sọ̀rọ̀ kú sọ, Báyọ̀ ṣe ọ̀sọ̀sọ̀ kú sọ, ètò orílẹ̀ ń sọ, ẹ má jẹ́ àtàrà wa jẹ. Ẹ má jẹ́ àtàrà wa jẹ. Ó rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀ ní ìsìn. Ebi ń lọ yọjú yìí, àbí nǹkan yọjú tàyí. Báyọ̀ ṣe sọ kú sọ kú sọ o. Kí wọ́n ṣe gbọ́n bí wọ́n bá ṣe tó àárín ẹ̀ ṣe ni o.
Tọ́ ẹ jáà náà lọ ní.
Ṣẹ̀rí, most of these things tó ń ṣẹlẹ̀, ṣẹ́ ń gbọ́ tí wọ́n tẹ̀yàn bá mọ núrò Yóò mọ̀ pẹ́ dú.
Yóò mọ̀ pẹ́ dùn.
Ẹni tó bá mọ núrò yẹ kó máa dúpẹ́ pé everything is turning around.
Turning around, turning around for my treble pẹ́pẹ́pẹ́ lẹ́jù everything.
Kọ́ bó ṣe kó kọ́.
Ẹ dákun, ẹ dágbére.
Everything what?
Wọ́n ní ó yẹ kí n dágbére.
Oh, yeah, everything is turning around.
Oya oya, turning around, oya oya, turning around for my good.
I can see everything.
Turning around, turning, turning, turning around, turning, turning, turning around for my good.
Wọ́n ṣe máa ń kọ́ nìyẹn.
Wọ́n ti máa ń kọ́ nìyẹn.
I can see everything turning around. Oya oya, turning around.
Ó ṣàkọrin rí ni.
Táàmù ti pé.
Agbọ́pàá lùbá ni mí. I'm a cross bearer.
Aláì tó bá gbọ́.
I joined choir in 1977.
Ṣọ́ọ̀ṣì yìí ṣàkóso ṣọ́ọ̀ṣì eré ní ìfìjáde ta.
Káwa parí ẹ̀ báyìí.
Orin náà ń kọ o.
Ẹ dákun, ẹ jọ̀ọ́, kó tó di pé wọ́n máa da ibi ìrú.
Wọn ò ní dábì irú.
Ẹ máa gbọ́, kọ́lọ́run kó jọ kó bá pẹ̀tù sí wọn lọ́kàn. Torí pé tí àwọn àgbàlagbà yẹn bá ń jà, aráàlú ni wọ́n fi ṣàkóbá fún. Ìsìn ní òtún ká tó máa nawọ́ sókè ń wòrò òdù yìí. Ẹ jọ̀ọ́, ẹ dákun.
Máa gbọ́, máa gbọ́, listen to me.
Ọjọ́ ti lọ.
You see, sometimes some things happen in the supernatural and in the metaphysical tá a mọ̀ pé it was destined to happen.
So that kí tọ́lọ̀ fẹ́ ṣe.
Kò sí tó happen Kò sí tó happen by accident. Ó lè jẹ́ pé ètò lọ́lọ́run fẹ́ tò tí gbogbo ẹ̀ fi rí bẹ́ẹ̀ yẹn. Let's leave God to have his way.
Kọ́lọ́run kó ẹ ara tí ó kọ́
Ká dẹ̀ pè fún àlàáfíà.
Àlàáfíà ni, torí bí tọ́lọ́run bá ti ń jọba, àlàáfíà ló ń jọba ń bẹ̀.
A rí ká pè fún
Àlàáfíà gan ní sẹ́ ń jọba báyìí. Comrade Fẹ́mi Babalọ́lá Ọbaàgùn lórúkọ mi.
Mo fẹ́ yọba yín lù yín, Ṣẹ́gun Ògúngbàyí. Wọ́n yọba àgùn ọlọ́ba àgùn ọfọba àgùn Ṣẹ́gun Ògúngbàyí.
Kò sí kankan lórí tébù bẹ́ẹ̀, wọn lè jà.
Ẹ̀tọ́ tọ́ ni ilé mélòó ní bẹ́ẹ̀ lọ́wọ́ àgùn.
Ọmọ iye tí gọ́ọ̀mẹ̀ntì ń gbà lórí kwari.
Wárí ok, ńgbà gbogbo lẹ́yìn bá wó tán, ẹ máa wà alright. Oríyọmí Hamzat lórúkọ mi. Á pàdé lọ́la lórí ètò Ṣókàn Wá.
Tí ẹ gbọ́ lórí ètò yìí ló jẹ́ èrò àwọn olùyànnànná àti èrò àwọn olùdáṣètò, kì í ṣe ohun tí iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn tó fòǹtẹ̀ lù.
Agidigbo 88.7 FM.
Ìwé dára o, ẹ̀kọ́ ṣe pàtàkì.